Olóró tìlú Òró, Ọba Abdulrafiu Oyèláràn ti wájà. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazaq ti bá àwọn èèyàn ìlú Òró níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn kẹ́dùn ikú Olóró tìlú Òró, Ọba Abdulrafiu Ọláníyì Ajíbóyè Oyèláràn kìíní tó wájà. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 23 oṣù kẹta ọdún 2024 yìí ni kábíyèsí náà gbéṣẹ́ tó sì lọ́ọ́ darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀. Àtẹ̀jáde tí akọ̀wé ìròyìn lọ́fíìsì gómìnà Rafiu Àjàkáyé gbé síta láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ló ti ní ìròyìn ìbànújẹ́ gbáà ní ikú ọba náà jẹ́ fún ìjọba àtàràlú. Abdulrahman tún bá gbogbo mọ̀lẹ́bí àti ìgbìmọ̀ lọ́balọ́ba níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn kẹ́dùn. Ó ní kábíyèsí ti kópa ribiribi nínú ìdàgbàsókè ìlú Òró, ó mú kí ìrẹ́pọ̀ wà láàrin ìlú, èyí ló sì mú ìtẹ̀síwájú bá ìlú náà. Gómìnà wàá gbàdúrà pé kí Ọlọ́run tẹ́ ọba náà sáfẹ́fẹ́ rere kó sì tu ẹbí àtàwọn ará ìlú rẹ̀ nínú. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.